Àwọn na ayé, wọ́n na ayé lẹ́wọ̀n ojú pé ọba ti wù yẹn ṣe. Ṣé kálukú wa náà lọ́wọ́ sì kúkú fi. Ọ̀tá bàsókè tó bá yí dóborí, ó lè dọ́gbọ́n fún wa, àmọ́ ò lè dọ́gbọ́n fọ́lọ́.
Allah.
Bàbá wa sábàkì, gbogbo tó ń tara yín jáde lọ́mọ láyé, Ọlọ́run wọlé àtọ́tẹ̀ tó sí gbogbo àwọn ọmọ ọlọ́mọ lẹ́nu. Ẹni ó ti di dókítà, ẹni ó ti di déédéé, ẹni ó ti di gbá, ẹni ó ti dàwó láàrin. Kọ́lẹ̀ ẹlòmíì ò tún júwe ara ẹ̀ ní èmi ní Musa ní ẹ̀ mọ́mọ́. Ọlọ́run wọlé gbogbo wọn bẹ́ẹ̀. Tí n bá ń ṣe ń wòye kẹ́ lára àwọn ọmọ yín lẹ́ẹ̀ máa rí.
Àmín.
Àáfàá wa gbà ní tọkàn tiwa sì gbà bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ibi àwa ti wá. Àwọn tó kọ́ àwa ń kéwú bí wọ́n ti ṣe làwa ń ṣe lọ́wọ́ yìí. Wọ́n ṣàdúrà fáfá àwọn àgbà tí wọ́n bá rí. Ayé ló di tó lóun ọ̀dà. Babalágége ṣe wá sí tí mo rí báyìí, wọ́n sọ pé wọ́n ní. Bàbá ní ṣùgbọ́n ẹ̀yàn ọmọ kéwú, èyí tẹ́ bá pàdé nínú àwọn àfáà, ẹ fún wọn lọ́wọ́ wọn. Bàbá gẹ́gẹ́, wàláhì tàláhì. Ayé ṣe wá di tọ́jà yìí. Tá a sì wá ń bú gbogbo wọn. A sì ń lálàsí gbogbo wọn. Àwa la rò pa ń bú wọn. Èébú ò sí lára wọn. Èébú ò ní, ìwé èébú ò ní wọ́n hù. Wọ́n ṣe wá sí tí ń bá yé mu. Wọ́n kọ tírà kalẹ̀ bí ẹ máa ké. Ah, la ilaha illallah. Ẹ̀rù bá tí wọ́n ń ṣe nínú ayé báyìí. Àwa àfáà wa di pé à ń kíra wa ní salamu alaikum, salamu alaikum. Àmánu wa ò dá síra wa. Wọ́n wá ríran mí wò má lórí Facebook àfihàn àwa àfáà. Ọba ti rówó ra data yóò sì taná sí rẹ̀ lójú ẹ̀. Yọmọ wa gbé wa kí àyà kan. Gbogbo ẹ̀ tí ó kú mú àwọn afáyọ́ máa kú.
La ilaha illallah.
Ọmọ kéńké ni wọ́n máa sọ fún àfáà àgbà tí ẹgbẹ̀lẹ́gbẹ̀ èèyàn ké lọ́dọ̀ ẹ̀ tí wọ́n tún ké lọ́wọ́ tí wọ́n tún máa ké bí ọ̀bà tó sí mọ́. Ó sì máa pé wọn ò mọ̀ ọ̀rọ̀ sọ.
La ilaha illallah.
Wọn ò mọ̀ ọ̀rọ̀ sọ. Ọlẹ́yẹ tiwa ní máa fò, ọládìẹ ní tiwọn, ọládìẹ ó fò lọ. Omi inú àwọn àlùfáà ní sọ fáwọn ọmọ rẹ̀, ẹ má wí gangan, ẹ fìjà lè bọ́lọ̀. Nínú àwọn àlùfáà, wọ́n gbọ́n táyé wí, ẹ má sọ kálímà kan, ẹ fọ̀rọ̀ lẹ̀ fọ́lọ́. Ó kọ́ Ọlọ́run tí jẹ́, wọ́n ní asọ̀bù. Kí lọ́gbẹ̀ yìí ó kọ́ Ọlọ́run? Wọ́n ní asọ̀bù dáadáa. Àfáà ní Ọlọ́run tí lóun jẹ́ asọ̀bù, ẹjẹ́ á máa wò. Àfìjálẹ̀ fọ́lọ́run kọ́ máa bá wa jà.
علومك لم تعفى إذا لم تكن أخي بي عاملا والله لست بعالم.
Òkèrú ayé sì mà kó òkè. Àmọ́ gbogbo ohun tó ń ṣe tí wọ́n fi ṣe sí ọ̀sán àfáà ló ń ṣe. Ẹ bá ti ń bo Facebook wọn yà, eléré ibú yìí ni ẹ dákun ẹ wọ́ sókè. Ẹ̀jẹ̀ agbọ̀n tó da ẹlòmíràn kọ́dà kó wọn máa gbọ́jà ibà dé, ó sì tẹ́ Ọlọ́run tó ń gbọ́ àwọn afá kan.
علومك لم تعفى إذا لم تكن أخي بي عاملا والله لست بعالم.
Ayé ti wá rí lẹ́yìn. Ẹ̀yọ́ wọn yá wa Mùsùlùmí lẹ́yìn kọrin. Báyé tí wọ́n á rí náà tí wọ́n á rí, àwa ará wọn àgbàlagbà kan tẹnu wọn ká wa. Èyí tẹ̀ ń ṣe yìí ọ̀dà, mo jẹ́ wá pé gbogbo kálukú síbì kan, àwa ará ẹnìkan tí ó pè wá.
وكم عالم قد صار الدين فتنة.
Ọ̀pọ̀ ọ̀gbọ̀n àfáà, ọ̀pọ̀ ọ̀gbọ̀n onímọ̀, wọ́n sì di àgbákò lójú ọ̀nà akéwì. Torí pé gbogbo ohun tó ké ìjàmbá ní fi ń dálẹ̀. Gbogbo ohun tó máa wàhálà ní fi ń dálẹ̀. Ẹ bá wáyé lọ sàá. Wọ́n tún lọ ká ya kan mọ́, wọ́n tún dólé tiẹ̀ náà. Kùránù wo ló tún sọ yìí ní sí pé bàbá ti jáde náà ẹ̀sọ́ náà sílẹ̀. Ẹnu tọ́lọ́ wíwà lẹ́bi náà ni pé lasta alayhim bi musaytir illa man tawalla wa kafara fa yu'adhibuhu Allahu al-'adhaba al-akbar. Ọba ànábì wí ni, ah, wọ́n mọ̀ wọn kankan o. Jíṣẹ́ mi fún wọn. Èyí tọ́ba lóhùn ya jù ìyàwó náà, ẹ̀ ń sì rán Musa sí. Gbogbo bí nǹkan sá ti ṣe gbogbo tí ọjà fún ọmọ àdìgbò sí àwọn àbá lókùtà wa ń ṣe láyé lónìí.
وكم عالم قد صار في الدين فتنة.
Ọ̀pọ̀ ọmọ ní mímọ̀. Tó ti fi lójú ọ̀nà ẹ̀sìn yìí, lójú ọ̀nà ẹ̀sìn yìí. Àwọn gan àdáwò, àwọn gan fìtínà, àwọn gan wàhálà, àwọn gan mùsíbà.
وكم جاهل قد نال قربة راحمين.
Ẹ wòye àfa àtàwọn babaláyé bá lò láyé. Ẹ má kọ́ lẹ̀ bí sálàdí àgbàdo wa ní eré ìrè ọ̀dà ẹ̀mú wa ẹ̀ lè rí láyé. Ọlọ́run sàmànà rẹ náà lọ́wọ́ Ọlọ́run sà wọn á sọ pé Ọlọ́run sàmànà rẹ, Ọlọ́run sàmànà gbogbo wa. Bí wọ́n ṣàdúrà pé ṣàdúrà pé mo jẹ́ nǹkan kan, wọ́n ní barakallahu fina jami'a. Bí bàbá ti ṣàdúrà fún àwọn ọmọdé. Àbá kìíní kọ́ òní nínú náà lọ́wọ́. Àbá kìíní kọ́ òní nínú lọ́wọ́ báyìí. La ilaha illallah.
إذا العلم لم يمنع عن الشر عالما.
Àwọn àbá àtẹ̀ ń kú wọ̀nyí. Àwọn wọn sì jẹ́ àmà pàtàkì ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Ẹ̀yin jẹ́ ẹ̀sìn ẹ̀dá. Ẹ ó ti di ẹrẹ́sì ọ̀nà fún ti kú.
إذا العلم لم يمنع.
Gbogbo ohun tí bàbá wa Hamza ń kó yín lọ ní kẹ́ẹ̀dẹ́ lọ́nà àjẹ́nà kẹ́ẹ̀rí bẹ́ẹ̀ wọ̀. Wàhálà bàbá wa Hamza nù. Bàbá torí tàbí Muhammad jòkó báyìí.
صلى الله عليه وسلم.
Bàbá torí tàbí Muhammad jòkó báyìí dọ̀la.
صلى الله عليه وسلم.
Àìsè kankan nú àrídà nàbì sáfùwà.
قد كان فيك يا محمد أسوة.
Ẹ̀ sì ó yàn kàfí sallallahu alaihi wasallam.
قد كان فيك يا محمد أسوة.
Ìjọ̀kọ́ wo ni ó gbé bàbá wa Mágàjí òkú báyìí? Àgbàlagbà Ọlọ́run. Láwọn ní ṣé wà á lè mẹ́ni bẹ́ẹ̀ lórí wọn. Bẹ́ẹ̀ bá rí wọn fín, ọba àlórí wọn fín. Bí bàbá Mágàjí bá pè yàn, tí èèyàn bá jẹ́ wọn, ọba lórí ọ̀dà lóhùn. Ọba sì ti gbọ́ ọba lórí lóhùn. Ọ̀ lọ lé ọba. Àwọn tí ò tó ọlọ́mọ pé wọ́n ń ta bàbá tiẹ̀, pé òsì tó bẹ̀ kó fèsì.
Ọmọdé wo ni wọ́n lẹ̀ yìí?
Ọmọdé wo ni wọ́n lẹ̀? Àwọn wo bàbá bàbá tiẹ̀ rí? Àwọn tí ò tó ọlọ́mọ béèrè báwọn. Wọ́n lọ bá fẹ́ rà bá. Àwọn kan àwọn kìnìún rẹ̀ yìí. Ẹ̀ẹ́dá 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 wọ́n wá pariwo bẹ́ẹ̀ mi. Ọba ń wọ̀ wọ́n báyìí. Nígbà wọn jòkó tán, ọbẹ̀ ìsọ̀ kankan sẹ́nu pé ọ̀la ọbẹ̀ ìsọ̀ kankan tán wọ́n wọ̀ wọ́n báyìí. Ẹnìkan náà àwọn tí máa sọ̀rọ̀ yìí. Wọ́n ní ẹtú láàrin. Ìwọ kàn sọ ọ́n dàgbẹ́mbà náà, àáfàá ń bàbá ọba. Ṣé ìwọ ni bàbá wa? Ní tí wọ́n wí ni pé àáfàá ni bàbá àwọn ọba tí ń jẹ̀wọ́ àáfàá bàbá wọn. Tiẹ̀ kọ́ tó kí ní òwe rẹ̀. Kò rí kankan sí ó tún náà ni. Bọ́ ọba rọ́ba fín. Bọ́ ọba rọ́ba fín lára àwọn bàbá wọ̀nyí, ó sì jìyà ẹ̀.
Bàbá Amágàjì ni wọ́n jòkó yìí. Bàbá, mo kí yín kú eríire. Àti sílé aláyè Hamza, ẹ fọkàn balẹ̀, ẹ ní mẹ́ta padà sí ibi bẹ́ẹ̀ lọ.
Àmín.
Àdúrà náà lẹ́nu wá sí. Èyí sì pé wá sí wọlé wá sí ló jòkó tì yìí. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ wọ́n sì máa ṣe wá sí. Ẹ sì máa rí ẹ máa ráǹfà ní tẹ́mú bẹ́ẹ̀. Kò jọ tèyí táwa ń ṣe láyé lónìí. Ẹlòmíà ní wà bọ́ à ń lọ wá sí i. Bọ́ bá ti ké àyà kankan, wọ́n gbọ́ àgbákò ọ̀rọ̀ bí à ń lọ yìí. Ọlọ́run mọ̀ ìjà sẹ́ gbáko. Gbogbo àwọn tá a bá wájú yìí, pẹ̀lẹ́pẹ̀lẹ́ wọn ni wọ́n ń sìn. Bàbá Amágàjì, ọba ẹni pẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ilé tuntun. Ọlọ́run á jẹ́ pẹ̀lú gbogbo lò.
Àmín.
Ọlọ́run má ṣe léwu ní tí wọ́n fún wa wá sọ̀nà pé àbájọ àfihàn ní pé kú náà lọ́jọ́ wọn tún ní kí wọ́n lọ́jọ́ wọn dá gbogbo àlàyé fún àfihàn ní pé kú ní Ọlọ́run jẹ́ òṣèlè fún.
Àmín.
Bàbá wa sẹ́nu sọ mi. Ẹ tẹ́ bá
Ẹ jẹ́ ń jẹ́rìí yín pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ sọ.
Tọ̀.
Pẹ̀lú ọba.
Ọ̀kan
Ọ̀kan náà àwọn akọrin.
Ẹ jẹ́ wọ́n gbé kiri.
Ó ní kò sí ẹni tó lè kọrin jà wọn lọ àfẹni tó bá bú ọba. Lóyìn bá sì bú ọba, olúwa rẹ̀ ọlẹ́wọ̀n.
Kọ̀sẹ́ni tó lè kọrin ju àwọn lọ, ẹni tó lè kọrin ju àwọn lọ, òun lẹ́ni bá bú ọba, bẹ́ẹ̀ bá sì bú ọba, ọ̀ọ́sẹ̀wọ̀n. Sọ́wọ́n mo rí gan. Gbogbo tí bá ń ṣẹlẹ̀ lẹ́yìn kọrin yìí, wọ́n kọ̀ pé wọ́n dà jìgì ní kọ́, wọ́n dà jìgì ní kọ́, kọ́ tó sọ kankan, wọ́n dà jìgì ní kọ́, wọ́n dà jìgì ní kọ́, ẹni mo fẹ́ rí. Ọba òní ti take action, àwọn tí wọ́n kọ́kọ́ rí. Bàbá Amágàjì,
Bàbá Magaji àbùkù tèyí ni.
Bàbá Amágàjì àbò lágbára Ọlọ́run kankan ní sí.
Àmín.
Ojú yín fún wa bẹ́ẹ̀ ti jókòó ìgbé àwọn àgbàlagbà. Àlejò Hamza, kò sí tẹ ní káwá sí ní ìlú ní tayọ pé tálà mẹ́jì.
Sallallahu alaihi wasallam.
Ẹ rí pé mo rájà bìlà wáyé. Báwo ọba bẹ́ẹ̀ náà ní Mahama àyè ṣe mòlúdi ìwọ rájà bì. Sọ́dọ̀ tàbá àwọn yóò ṣe mòlúdi. Ààrẹ kọ̀tún la, ásámùkù ọ̀tún la, ọmọ aráàmù ó ṣe mòlúdi. Torí kí ni? À ń bọ́ lọ́hùn nífẹ̀ẹ́ tó nífẹ̀ẹ́. À ń bọ́ lọ́hùn kù kí tó kù kí. Àwọn kó làfà wọ̀rọ̀ ṣe yóò wọn ò ṣe mólídìí ànábì. Ànábì kan fúnra rẹ̀ ò ṣe mólídìí ààrẹ.
Sallallahu alaihi wasallam.
Wọn kò ṣe mólídìí ààrẹ. Ọjọ́ ìbí mi kò ṣe. Àwọn tó sì rólé lẹ́yìn ẹ̀, àwọn náà ò ṣe. Àmọ́ wà ń ṣe walakin mawlidi nabiyyi sallallahu alayhi wa sallam min al-bid'i hasana. Min al-bid'i hasana. Nígbà dáadáa lẹ̀ dáadáa ni òun la jókòó yìí kí ni wọ́n fẹ́ gbọ́. Alọ́mọlúdì mi ẹ̀yìn ní bukari kó sì máa dùn alọ́mọlúdì mi àpárá wọn àbá wà ní bọ̀ kí sì ń bọ̀ wá náwó ni àmọ́ yóò tún máa dùn ọ́ láta lẹ́kùn Muhammad.
Sallallahu alaihi wasallam.
Àbá láyé àwọn tó bá àbá wọn, àwọn tó bá àwọn tó bá àbá wọn. Ṣe wá rí pẹ́ni tí ọba kí wákàtí mara tí ó fi wá tẹ̀lé àdìlẹ́kùn wọ̀n jẹ́ náà tí ẹ bá.
Sallallahu alaihi wasallam.
Gbogbo wọn là bá àwọn láti pé alẹ́kú torí àlẹ́ ìgbà yìí.
Sallallahu alaihi wasallam.
Bí ẹ bá ṣe pé ayé tó di tọ́jà, báwọn mẹ́ba ń kírun lọ sábà ní wọ́n mọ̀ yìí bá ń tà kọ́dà wọn ní kú lórí wọn máa kírun lọ ni. Àmọ́ ńgbà ayé di ayé bá ń dìtì bí táyà bá dún tàbí wọn sọ Allahu Akbar, Allahu Akbar, ashhadu an la ilaha illallah, ashhadu anna Muhammadan tẹ bá kàn gbọ́ kò dáa lè má mú ó tì í sẹ́gbẹ̀ẹ́ kan lọ́kọ̀ọ́.
Sallallahu alaihi wasallam.
Ọlọ́run náà ní ẹrù ẹ̀mí yín nígbà àwọn property yín tó wà critical tẹ́ẹ̀kù ẹ̀mí jẹ́ kan bọ́ bá ti bọ́, no remedy. Ọ̀pàdé bẹ́ẹ̀ ni bá ti lè bọ́, kò sí remedy. Bọ́n bá fi bá fẹ́ kọ̀kadà níbi tí sòkòtò mi bá yá yìí àti ìbí náà ní lọ ẹgbẹ̀rún sòkòtò bẹ́ẹ̀ lé ẹ̀mí nìyí bọ́ bá ti já báyìí ọ̀dà ọ̀. Inú mi dùn bẹ́ẹ̀ ti dákẹ́ dáadáa yìí.
Ìfẹ́ ànábì ti wà lára yín báyìí.
الله عليه وسلم.
Ẹ̀yin alága láti yá yìí. Ẹ wá farabalẹ̀ kí lẹ́ mú lọ ní. Àfọlóyin kí ni wọ́n mú lọ ní ebi kí la gbọ́ òun tí wọ́n sọ wò ní.
ما كان مقدرا.
Ẹ̀yin jáìsì gbogbo tọ́lọ̀ bá ti kádàrá.
سيأتيك.
Tọ́lọ̀ bá kọ́ ọmọ yóò wá bá ọ.
ولو كان بين جبلين.
Kọ́dà kọ́ wà lórí òkè gàǹgà gàǹgà. Nígbà Ọlọ́run fi sọ́wájú òkè bíi títí wọn náà wò pé ee yóò wá bá ọ. Ẹ wo ìjọ wọn lóyún mi, ó ti wà nù kádàrá pé ọ̀ọ́lọ̀ ọ̀dọ̀ àfa Hamza ní jáìsì ọ̀ sọ̀rọ̀ rẹ̀ ó ti wà ọjọ́ ni wọ́n ń bọ̀ ní tẹ̀léra wọn títí ìjọ tọ́lọ̀ ń kọ pé ní òun ni mo dé yìí.
وما لم يكن مقدرا لك.
Ìtọ́lọ̀ wọn ọ̀bá wa kọ mọ́ ọ.
لن يأتيك.
Wàláhì kò ní jẹ́ tiẹ̀, kò sì ní wá bá ọ. Tọ́lọ̀ tí ò ní lówó ná bọ́ ọ jẹ́ odidi èèyàn ó wù ú ní kò ní lówó. Torí pé kò sí nínú kádàrá rẹ̀.
ولو كان بين شفتيك.
Torí pé ìtawáwí tí ò lè jẹ́ tiẹ̀ yìí. Nígbà Ọlọ́run ò ti ní yóò jẹ́ tiẹ̀ kọ́ wà láàrin ètì rẹ̀ báyìí. Ẹ wo tí tòkè, ẹ wo tìsàlẹ̀, níbẹ̀ ló lọ́wọ́ wà. Bọ́lá wọn bá kọ́ ọmọ kò ní jẹ́ tiẹ̀.
فاسلم لقدر الله تعالى.
Àbáyá mi ìyá gbàfà. Fún kádàrá Ọlọ́run, ó ti kọ́ tiẹ̀ nù tí ọba tí Ọlọ́run tẹ̀sùbà ní ọmú. Ẹ̀rọ Ọlọ́run tí ọmọ ké kọ̀ ọmọ ké
أكرمك الله.
ọ̀rọ̀ rẹ̀ wáyé wọ̀ lọ. Bó tèmi tí wọ́n rí báyìí láàrin àwọn yòókù. Ọwọ́ lọ bá àbá ní ìwọ́lù òsì kéèké kankan yìí. Kí ni mo kéwù oko làwọn bàbá máa kó wá lọ, àwọn náà dàgbé. Bàbá ní àbá ní lọ mú tẹ̀sùbà máa fà lẹ́yìn kọ̀ọ̀kan máa pé ìwọ lọ ìgbésí ayé mi yóò tẹ́ lọ́rùn bá yín padà ọ̀fà, ìwọ lọ ìgbésí ayé mi yóò tẹ́ lọ́rùn bá yín padà ọ̀fà. Ọlọ́run yí ayé ẹ̀ padà sí dáadáa.
فاسلم لقدر الله تعالى.
Gbàfà fún kádàrá Ọlọ́run.
وثق بالله.
Lọ́ọ́ dúró ti Ọlọ́run, kò sẹ́ni olè dúró tì tí ò ní yẹ ha ńgbà ara bá ń ro Ọlọ́run nìkan ní ojú wọn ni.
واترك الأمر لله.
Wàtúrókì amúra lè lọ́ọ̀yì wàtúrókì. Orí sọ fún mi lórí ìta, bàbá ní wàtírúkì. Ọ̀ọ́dì rà rẹ̀ ní Facebook rẹ̀. Aláàbọ̀ ọlọ́jọ́ ti ẹ̀ mọ́ kéwù.
واترك الأمر لله.
Fọ̀rọ̀lẹ̀ fọ̀rọ̀lẹ̀ bọ́lọ́run, ayé ti kún gẹ́gẹ́gẹ́ báwọn èèyàn jákujàku nísìn. Àwọn wọn Facebook tiwọn tí wọ́n ní wọ́n ń sọ wá sí àfa kọ̀ọ̀kan. Wọ́n wá mú kátàwù tí ń bẹ ńbẹ̀. Òun ni wọ́n wá fi ń ṣe ṣóò tiwọn tí wọ́n ń ṣe. Àwọn àbájáńgbà kì í ti kó àwọn akéwú dáadáa.
أكرمك الله.
Fọ̀rọ̀lẹ̀ bọ́lọ́run, ọmọ ìyá mi tó wà lọ́wọ́ bàbá wa Hamza lọ́dọ̀ àwọn jáìsì lónìí. Fọ̀rọ̀lẹ̀.
الثاني من الكلام.
Ẹlẹ́ẹ̀kejì inú ọ̀rọ̀ torí ojú tí wàá bá fáwọn àgbà tuntun kò yìí.
المرء لا يشقى بالصلاة على النبي.
Ẹ̀yin jáìsì ẹ tó wí lẹ́ẹ̀kan sí. Ẹ wí ẹlẹ́ẹ̀kẹta kí wọ́n máa lọ bọ̀.
المرء
Èèyàn ò lè ṣe ibú.
إلا بالصلاة على النبي.
Táwọn kí lágbájá ní sàṣàlá kù ló fi ṣe ibú kò lè ṣẹlẹ̀ láyéláyé àbí kí ló wù.
لأن الصلاة على النبي شفاء.
Torí pé ìmọ̀ sàṣàlátù èyí tẹ̀ ń ṣe yẹ ìjà ẹ̀sìn ìmọ̀ sàṣàlátù lọ́dọ̀ bàbá wa Hamza tẹ̀ kí n ṣe yìí ìmọ̀ sàṣàlátù fànẹ́bì. Sífà òun ìsìpẹ̀ nígbà kìyàmà.
وقاضية الحاجات.
Òun ló ti máa bí àbùkátà yín. Kí ló ń wá di mú tẹ̀síwá rẹ̀ mọ sàṣàlátù bọ́n bá ti ṣe òní máa ná kàtàkó tó rí mi.
Jásàlátù rẹ̀ ọ̀pọ̀, àsàlátù rẹ̀ jẹ́ ọ̀pọ̀. Allahumma salli ala sayyidina Muhammad wa ala alihi wa ashabihi. Bọ́ọ̀ bá lè wí, Allahumma salli ala Muhammad wa ala ali Muhammad wa sallim. Máa sí lọ láyéláyé, wọ́n rí pé bọ́ bá fẹ́ ṣe nǹkan yìí sì máa ń já sí rọ̀.
ومحاقة سيئات.
Gbogbo ẹ̀yin àgbàlagbà tẹ wá dé bàbá wa Hamza lóhùn, ẹ fọkàn balẹ̀, níta ìbá fẹ́ wájú Ọlọ́run. Ọlá mọ́rídìí ànábi tá à ń ṣe yìí. Ọlọ́run sì máa dá yín o.
من صلى عليه وهو قائم.
Ẹgbẹ́ bá dúró báyìí, ṣé ó dúró lérí ìdúró? Nísìnyí sàṣà láti fà ní Muhammad.
غفر له قبل أن يجلس.
Kó tó di pé yóò jòkó, Ọlọ́run lẹ́sẹ̀ rẹ̀ àwọn Ọlọ́run ẹsẹ̀ tó sẹ̀ á sì yá fẹ́ bí ọba ti débẹ̀ lọ.
ومن صلى عليه وهو قائد.
Ẹgbẹ́ bá yí sàṣà láti fà ní Muhammad. Bẹ́yìn jáìsì ti ń ṣe yìí lọ́dọ̀ bàbá wa Hamza bẹ́ẹ̀ ti ń ṣe yìí, òun wá ń ṣe tiẹ̀, ó jòkó ló fi sí.
غفر له قبل أن يقوم.
Àwọn fèrè ẹsẹ̀ rẹ̀ ní ṣáájú kó tó dìde.
ومن صلى عليه وهو نائم.
Ẹgbẹ́ wọn dẹ̀ sọ̀rọ̀ lọ́wọ́ lórí bẹ́ẹ̀dì ẹ̀. Wọ́n lọ sọ̀rọ̀ ń lọ sọ̀rọ̀ kìí ṣe ìwọ́n tó fẹ́ sùn táwọn àfa sàlátù mísánà wa àwọn tó yìí wọ́n yí òkú wọ́n bá sùn wọ́n tẹ̀síwá rẹ̀ lọ́wọ́ máa sọ sàlátù máa wí kankan bọ́ ọmọ kankan wí yá Allah yá Allah òun ó gbé ọ lọ ìwọ òsè yìí ọ mú kìíní kásẹ̀tì àbí kìíní fóònù ọ á gbé sọ́dọ̀. Ìgbà kan ìgbà kan àwọn mọ̀lẹ́kọ̀ọ́ ṣé ìgbà kan ìgbà kan náà bọ̀ wájú Ọlọ́run ọ́ jẹ́ irú ìjúyà.
ومن صلى وهو نائم.
Wọ́n máa ń sọ́dọ̀ wọ́n wọ́n náà ẹ̀ tó mú ní sàṣàlátù fún Ànábì. Ó sì ti sùn, ó ṣe tèsì lọ.
غفر له قبل أن يستيقظ من نومه.
Àwọn ọlọ́wọ́ á fẹ́rí ẹ̀ṣẹ̀ rẹ̀ jì í ẹ̀yìn jáìsì ṣáájú kó tó jí. Èyí ní kí ló ń wá kì í? Nítorí bá lò ní òlé ní. Ẹ sì kí wèrè mọ́lẹ̀, ẹ sì rẹ́ ètè òkè. Wọ́n lò náà níbà. Wọ́n sì kí wèrè mọ́lẹ̀, wọn ò sì jẹ́ orí ike ètè òkè, wọ́n sì fà á. Àwọn ẹni ẹlẹ́ni wọ́n gbé wèrè lọ sí kíkù. Ìwọ̀n ìtọ́jú ẹ̀. Ìgbàládé wọlé nínú ọ̀nà bá ní ẹ bá nínú àpàdé ẹ̀ kò sí ètè tó. Ẹ mọ̀ nígbà wọn sí bọ́nẹ́ẹ̀tì ọkọ̀ kalẹ̀ lọ. Yìí sì ń jòkó yìí jòkó ẹ̀ ní obìnrin sì ni yìí jòkó ẹ̀ báyìí ni a yìí sì máa rí àánú gbà gbogbo àwọn alákọ̀wé tí ń bẹ nínú àdébọ̀lé ní 1,000 bẹ́ẹ̀ tí ló wájú ẹ̀ bá mú ní 1,000 òun kìíní àwọn kan sì mo rò pé wọ́n kó gbogbo ẹ̀jọ́ tán wá wá ní gbogbo ẹ̀yin tí ẹ̀ mọ́ ojú ìjẹ́ kí nǹkan wà láyé ẹ̀wọ̀ náà nítòkù tá a lò ètè wèrè ni ó sì gbọdọ̀ jóbi wọ́n sì kì í mọ́lẹ̀ wọ́n sì rẹ́ ètè òkè lọ ẹ̀yin jẹ̀mọ́ ẹ̀ wò nira kéèyàn rẹ́ ètè láì sí pé ti kún ló wọn rẹ́ wọ́n sì sọ lẹ́nu. Gbogbo tẹ wá rẹ́ náà nísìnyí àrí Dangote ẹlẹ́ẹ̀kejì ẹ̀yọ̀kan yìí náà lárí àrí Sàràkí Bùkọ́lá ẹlẹ́ẹ̀kejì ẹ̀yọ̀kan yìí náà lárí àrí Kámú àyà méjì ẹ̀yọ̀kan yìí náà lárí àrí fi olú méjì ẹ̀yọ̀kan yìí náà lárí ẹ̀ tí wá wéèsì èdè elédè ẹ wéèsì èdè elédè. Inú àwọn àtàlẹ́ Muhammad ẹ̀ wá jọ. Èwo lẹ́gbọ́n gbà nábì wà nítọ́lọ́hùn ò ṣe fún tí wọ́n ń sàn wá. Ń jagun Ọlọ́run lọ ni. Ń jagun Ọlọ́run lọ ni. Kò sì jagun àbòsí. Àbá.
لأن الله تعالى حبه.
Kí ló jẹ́ máa rí bẹ́ẹ̀? Torí pé Ọlọ́run bàbá Mubasiru Sóbí. Ọlọ́run fẹ́ràn ní Muhammad púpọ̀.
والملائكة.
Sóbí. Wọ́n ní ọlọ́gọ́rùn ọdún tí Sóbí ní bẹ́ẹ̀ ìdánwò yìí. Àwọn Mubasiru. Ọmọ pé tàfsírì táwọn báyìí bá ṣe ń sóbí. Báwọn bá gba ládàá 1 million.
Èyí tá a bá ṣe láàrin ara wa ń dọ̀rọ̀ ọlọ́run mọ̀ ọ́n bíi 500. Ọ̀dọ́ wọn gan ní nǹkan. Wọ́n ti jókòó ní ẹ̀rọ lọ́mọ yìí nǹkan tí wọ́n rí. Gbogbo ogun téèyàn máa ń jà làwọn ń jà mẹ́rin. Ọlọ́run sì máa fún yín jà.
آمين. والملائكة تصلي على أحدكم.
Bàbá wa kápẹ̀kí kátó lè máa gbádùn àwùjọ wa ìgbà rẹ̀ ní pè wá. Ọjọ́ padà di pé níbi ìyàwó lágbo yìí jábà bí aṣọ ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ mí lẹ́yìn ọ̀rọ̀ ọkọ àtìyàwó. Àwọn bá wá pè ọ́ lórí ọmọ tó wá kí àyà kan. Yàgò ìmọ̀ ẹ̀yà wò iná sá, wọ́n yà wò ìmọ̀ ẹ̀yà wò dùkúrà, àwọn ìgbà wọ́n jù wọ́n dùkìrà náírà pa ẹ̀yà sá. ويجعل من يشاء عقيما. Ó tún yín nǹkan dé ọbẹ̀ rẹ̀ ní bàbá kan bẹ́ẹ̀ lórí ní yóò ti tó 70 ọdún nìyí, ó lè ní máa jà kọ́dà ó gbé ẹran. Kí n tiwa ọmọ la pè ọ́ sí ní ti ń dá wàhálà lẹ́nu àní ó ń sáì ńláyé fi di tọ́jà yìí làá fi kú gbogbo àwọn ẹni Ọlọ́run. Ọ́fíìsì kan padà wà, àwọn lè mọ̀ sí láyé wọ́n padà kìrìyètì ẹ̀ lẹ́nbà ń lọ bí ó ti ń lọ gbé ẹ̀ kọ̀mítà fún wọn ní ẹ̀ lọ́wọ́ àṣà bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ sọ́wọ́ àṣà ẹ̀yẹ́ ń kọrin ni kí wọ́n bẹ̀rẹ̀ mú àwọn alájà Musa ni wọ́n ṣe mọ́lì ẹ̀ gbọ́dọ̀ sọ kankan bẹ̀ lẹ́yìn mòlídìí ànábì kí lànábì ṣe kí ló ṣe. Àwọn èèyàn sì ń bẹ tí ó dúró wọ́n pọ̀ tẹ̀ mí bọ́ọ̀ bá ilé yabara pé àáfàá kìíní owó ọmọkéwú dáadáa kọ̀ mọ̀rọ̀ sọ ọ̀nlẹ̀ wọn ni. Ìwọ àtọwọ́ kùnà rẹ ẹ̀wọ̀n lọ́dọ̀ àwọn wọ́dà wọn náwó kùnà ẹ̀ẹ́dì para wa balẹ̀.
والملائكة تصلي على أحدكم.
Ẹnì kọ̀ọ̀kan yín lókè pàtẹ́ pàtẹ́.
نية.
Ifá àkọ́kọ́ tún ṣe òun là níyàn. Ọmọ ìyá mi sàníyàn rẹ̀ dáa. Ìyàwó ni wọ́n fẹ́ lé ọ̀hún. Sàníyàn rẹ̀ dáa sí. Ìwọ ìyàwó tó wọlé wá báyà ní. Sàníyàn rẹ̀ dáa. Àníyàn lọ́kọ̀ọ́ tún ṣe. Ntọ́ ṣáájú sẹ́láyé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àdó Muhammad.
عليكم بحسن النية.
Adọ́wọ́ ní ìsọkùnrin ìsọbìnrin àáfà ọmọ akéwù ìmáàmù àti màmúmi. Ọ̀dọ̀wọ̀ yìí pẹ̀lú àníyàn dáadáa. Ẹ̀jẹ̀ ńlá níyàn rí. Àníyàn níṣẹ́ lómi ò fi bàjẹ́ wọ́n ju ọlọ́jọ́ kìíyàmù. Àníyàn náà bí dáa nù.
Sallallahu alaihi wasallam.
Ànábì ọ̀sáré àwọn ọmọ rẹ̀ wọ́n tán wọ́n tọ́ bá di gbàgbé kìíyàmù wọ́n tán bá di ìdí báyìí wọ́n ní tó kọ̀kọ́ fi àáfà rẹ̀ dìbò nínú pé dákun àáfà mi kí Ọlọ́run ṣe lọ́wọ́ pẹ̀lú àwọn àdìmọ́ mi. Kò ní sọ pé Fátímà ńkọ́, Káàdùmọ̀ ńkọ́, Abdullahi ńkọ́, Fátímà kò béèrè wọn, àwọn ọmọ ẹ̀ ń wo ní tó kọ́kọ́ béèrè ní pé àáfà mi dìbò ní kí Ọlọ́run ṣe lọ́wọ́ pẹ̀lú àwọn àdìmọ́ mi báyìí àwa arúgbá. Ọ̀ sáré àdúgbò yìí sí létọ̀, òun kówó mì ní kọmíṣánná mọ́sálásí àdúgbò yìí, àwọn tí ń bá yín kírun ta àwọn tó wọ́n ní ẹ̀yìn ti rùkú ẹ ti wérí kalẹ̀ ẹnìkan láyé à jàmá àwọn àti wérí kalẹ̀ ní mọ́sálásí àdúgbò yìí òòrí tó da public address system òòrí tó sàǹdìrà fún ọ̀rà tí ọ̀rà bíi méjì òpó gbẹ́ngìnì fún wa ẹ máa fi ṣètò ọlọ́run òòrí ṣe kíní wá hàn gbòòrò. Irú àníyàn wo ló ní? Bọ́ ọba ti rí táyé rí ọ̀dà, àníyàn rí ọ̀dà yìí. Ọlọ́run kì í ṣèkà. Àníyàn náà bí da lórí àwọn àlùmọ́ rẹ̀ ni.
Sallallahu alaihi wasallam. وقال ابن مبارك.
Àbá Ibn Mubarak ọ̀rọ̀ ajé agbọ́rọ̀ yìí àwọn àfa àgbà mi. Àwọn àfa àgbà àpè ọmọ yìí àfa rẹ̀ má wàá yìn wọ́n láyìn kí nǹkan kí nǹkan. Lẹ́yìn àfa ti wá kọ̀sá àfa àmọ́ eré ẹ̀ yìí. Ilé kàkà àbá yìí ti kéwì. Àfa ti wá bí kémi lẹ́wàá dọ̀ rẹ̀ gbé lẹ́yìn bàbá wa lájẹ́ àgbà àfa tán èmi gan tí mo wí mọ̀ pé mo kú inú.
Ilé tí wọ́n ti kọ́ bàbá ńkọ́? Sílẹ̀ ńlá bàbá ọ̀sán àbá ń bẹ̀rẹ̀ lọ́nà. Àbí? Àbí lè bàbá àtà tí bàbá ti ké Kùránì, ṣé kò sábà ń bẹ̀? Àsọgbánú ọ̀rọ̀ ni pé lẹ́yìn àfáà tiwa, ọ̀sá àfáà mọ́, àfáà gbogbo ayé làáfáà tiwa, à ń pọ́n wọn lé ní tí wọ́n ń kọjá àlà, àfáà gbogbo ayé kò wọ́n pàdé ìdèmí, àfáà yín pàdé ìdèmí. Ìbílí jẹ́ tí àtàfà yìí. Àdìsí àdìsí tẹ́ gbogbo kẹtẹ ti kọjá lọ láyé nígbà tí íńtánẹ́ẹ̀tì òde, àwọn èèyàn wà lè mọ̀ nígbà tí òkú sí nígbà ń gbé jù. Ẹlòmíì ní Jìbìrì máa bọ̀ máa bọ̀ ẹ kó bẹ́ẹ̀ fún ẹ wọ́rọ́. Kágò mọ ìwọ gan àwọn tó bí ọlẹ́ ní Jìbìrì wọ́n kù ní. Gbogbo ẹ̀ la gbọ́ lọ. Àwa wá nìyẹn. Àwa ni wọn ní Muhammad
Sallallahu alaihi wasallam.
Ẹlòmíì ti wà ní inú yín nísìnyí, ẹ̀yin jáyé látàárọ̀ Ọlọ́run ló ti wà ní kọ̀lọ́ọ̀lé kí ní ṣẹlẹ̀ lé kọ̀fẹ́ mọ̀ pé à ń ṣe mòlídìí àlẹ́ Muhammad. Bọ́ọ̀ bá ti wá láníyàn dáadáa pẹ̀lú tó ń ṣe, bọ́ọ̀ bá ti wá máa kí wákàtí márààrún pẹ̀lú tó ń ṣe, tó àwọn ráàmù láre, ò lè jèrè àlẹ́ Muhammad.
Sallallahu alaihi wasallam.
Má sọ̀rọ̀ ọkọ rẹ̀ ní sọkúsọ. Àwọn àdíjà ìyàwó ànẹ́bì wọ́n sọ̀rọ̀ ọkọ wọn sọkúsọ. Bọ́ ọba lówó tó ṣe pé wọ́n lọ́wọ́ kẹ́ ọkọ rẹ̀ iṣẹ́ ti bọ́ lọ́wọ́ ẹ̀, wọ́n lọ wá ra aṣọ lé ìwé àwọn ọmọ, wọ́n lọ ra káńfàsì, kì í ṣe káwá délé ẹ̀ tí ń ṣe ìyàwó. Tẹ̀ ti rán sọ tẹ̀ fi gbogbo àyà alẹ́ àyà tọmọ bíi mẹ́sàn-án ti mú tó ń fi sọ ẹnu lẹ̀. Ẹ̀fọ́ á lọ ra àmọ̀ sókè ẹ̀ á tó ní ìṣẹ́ tí wọ́n ní sẹ́sàn. Wọ́n á gbé fóònù sókè ìta gbangba, ìwọ ìyá Kúdí, ìyá Múrí, ìyá Básítù, ìyá Múlíká, ìyá Yífá, ìyá Bèjì, ìyá Arábí. Àlọ́ ọdún lọ jẹ̀rẹ̀ sí ìtàn bẹ́ẹ̀ ni wọ́n ń fàjà mọ́ra wọn lọ́wọ́ ni wọ́n lọ dúró tàbí wọ́n gbé fọ́tò ọkọ àti ìyàwó sí ẹ̀wò ìyá ọlọ́mọ mẹ́jọ. Wọ́n á lọ ọ̀rọ̀ sọ̀kan gbogbo ìyá yìí nígbà wọ́n nà wọ́n lọ́rẹ́ ilé. Àsọfẹ́ káwọn ọmọ rẹ̀ ọmọ wọ̀, ó sì lọ sàṣàlátù. Àsọfẹ́ yẹ káwọn ọmọ rẹ̀ wọ̀ kọ́ fàyà mọ́ la. Kí ni wọ́n fẹ́ rí òhùn yẹn kó kí ni wọ́n máa wọ̀. Iná ni wọ́n náà wá wọ̀ lórí tẹ́sán. Kò tó wá kò tó wá rí rí sí ọlọ́dún ta. Mọ́ wọ́n lólùfẹ́ tájọ àdọ́jọ́ àtọ́pàá Aláàjì tó fẹ́ sí.
رب عمل صغير.
Ó sì múra gangan. Ọba Aláàjì ilé ọ̀dágbére fún ọgbọ́n dàbọ̀ àlọ́ ìyàwó ìyá ní mọ́tà. Ọwọ́ adọ́mù náà wá gbé kiri sókè, ó ti kun gbogbo ète pọ̀. Mọ́ wọ́n lólùfẹ́ dájọ́ àjọ ẹ̀ lè tọ́jú adábá ìpínlẹ̀ làṣà ilẹ̀ sórí. Wákàtí kan sálàsà yìí, ẹ̀ tùká.
رب عمل صغير.
Ìjọ ìyá ọmọ mẹ́bí arábà ní pé ọ̀pọ̀ mọ́ àwọn. Iṣẹ́ kékeré ni iṣẹ́ kékeré.
تعظمه نية.
Iṣẹ́ kékeré báyìí lọ ṣe o. Iṣẹ́ kékeré ni. Àmọ́ dáadáa àníyàn yóò wá sọ di ńláńlá wájú Ọlọ́run. Tọ́ra àníyàn dáadáa.
Allah.
Ìyá lọ fẹ́ rí nà yìí, kò sì rí nà, àbí ó sì rí nà. Ọwọ́ àdúgbò pé ìyá yìí fẹ́ rí nà. Ọwọ́ apá ni. Màmá ẹ̀ máa bọ̀. Ìwọ máa ń tó sí o. Wọ́n kàn sí ẹni bí àgbàlagbà. Lọ́dọ̀ Ọlọ́run kan lánàá.
ورب عمل كبير.
Ó sì pọ̀, ọ̀pọ̀ nù sẹ́ tó ṣe jàǹjà. Ẹ mọ̀ dáná bá mi yàn. Ẹ mọ̀ bọ̀ á jẹ káyókáyó, ẹ mọ̀ bọ̀ á jẹ gbogbo ẹ̀. Èyí ọlọ́ ó múra, ó ṣe gbogbo ẹ̀ sáwọn sẹ́ náà.
تحكر نية.
Àníyàn rẹ ni ó bàjẹ́. Ní ọba gbogbo ẹ̀jẹ̀ ọlọ́ ó múra ọ̀nà ọmọ ọkùnrin lálàyà. Umura àti Hajj wọ́n jìnnà síra wọn. Bíi sábà sílẹ̀ ni. Ọwọ́ lọ umura, ọwọ́ lọ sí ọwọ́ adé. Ajá Maria olóòrè ni one from here one collect. Alájà ní kẹ́ máa pè mí o. Ọ̀gá báwo ṣe kan. Kí ló máa tún ṣẹlẹ̀ nínú ayé nísìnyí? Ẹ̀yin tẹ́ jáde woman dẹ́ Muhammad.
Sallallahu alaihi wasallam.
Bọ́ọ̀ bá lọ umura ìdàlájà ọlọ́sẹ̀ umura ni. Alhajju Arafa. Ìtọ́ pẹ̀lú alájà ni ọ̀gá Arafa ọ̀parí.
Ẹ̀dì yìí ń bá wọn ẹ̀rọ àwọn afáwà gbà wọn bẹ̀.
فاجتنبوا أمراض القلوب.
Ibi tí ìsàgbà lọ wá dé. Bàbá wa Hamza, nítorí mẹ́ta déwájú Ọlọ́run pẹ̀lú dáadáa jẹ́ mọ́ lọ́ọ́ jìnnà sí gbogbo àwọn àìsàn tí máa ń ṣe ọkàn.
كالحسد.
Ọba ìyá mi má ṣe kèéta mọ́, wọ́n bá ṣe kèéta tiẹ̀ ó bàjẹ́. Má kèéta ẹgbẹ́ rẹ, má kèéta ọmọnìkejì rẹ. Nítorí ṣe fún ni, àbà kọ̀ǹtà lọ́dọ̀ Ọlọ́run ó pọ̀ bẹ́ẹ̀ ọ̀kántébù ni. Bọ́ba pè tọ́ba kàn Ọlọ́run ó fi ìwọ náà lọ́wọ́.
والغيبة.
Ẹ má sọ̀rọ̀ ẹ̀yìn, ọ̀rọ̀ ẹ̀yìn. Gbogbo àwọn tó sọ̀rọ̀ mi lẹ́yìn inú mi sáà máa dùn, ọ̀rọ̀ ìjọba wọn sọ. Torí pé ẹ̀ṣẹ̀ ti gbọ́ ọ̀rọ̀ ẹ̀yìn tẹ́ ẹ̀ máa ń sọ ni.
أشد من زنا.
Ó le ju sìnà lọ. Ó le ju sìnà lọ. Lẹ́yìn náà, Ọlọ́run wọn lé ilẹ̀ ní mo kó tàǹgàbù láì tàǹgàbù láì wà láì kọ̀sá forí jì bẹ́ẹ̀. Ìyá Abúlá máa bọ̀ máa bọ̀ tilẹ̀kùn ni torí obìnrin létí. Àwọn ń sọ̀rọ̀ ẹnìkan lẹ́yìn. Alọ́gíbà ọ̀rọ̀ ẹ̀yìn. Ànábì sọ.
Sallallahu alaihi wasallam.
Ọ̀rọ̀ ẹ̀yìn. Ọlọ́run ó pè wá sí wa wájú àlùkìyámà ni. Tọ́ ọ̀rọ̀ rẹ̀ tó sọ sọ lójú ẹ̀. Ọba ti forí jìn ọ́, èmi Ọlọ́run náà mo ti bọ̀. Tí ọba forí jìn ọ́, èmi náà ẹ wo iye ẹni tí èmi forí jìn jọ àlùkìyámà. Wọ́n ti sọ̀rọ̀ mi tí mo ṣe wọ́n ní mo ṣe wà láì láyé ní forí jìn ọ́ jọ àlùkìyámà. Ajé ni ti sọ. Ọmọbìnrin. Ní bá
والغيبة والنميمة.
Bàbá wa Hamza tí wọ́n kó wa yọ lónìí àti bàbá wa Mọ́gàdì ẹ̀ẹ́rí ẹlẹ́ẹ̀kẹta.
والنميمة.
Ọba ya mi má sòfófó má olófófó ò lè wà ní jẹ́nà. Má sòfófó má. Àwọn kékeré náà wọ́pọ̀ lẹ́ láàrin ẹ̀yìn kan. Òfófó rọrùn lọ́dọ̀ àwọn kan ju àwa kan lọ. Àwọn náà ti mọ àwọn tó rọrùn lọ́dọ̀ wọn.
لا يدخل الجنة النمام.
Ẹ má sòfófó má. Kí lè rí mú bọ̀ ní wàásí tẹ́ ẹ lọ, wọn là ń kà fún yín.
والهوى.
Ìfẹ́ inú kò sí ti nílé èrè ìfẹ́ inú náà ní kí téèyàn bàjẹ́, ó sì ṣubú, ó sì dẹni àbùkù. Lọ jìnnà sí ìfẹ́ inú tinú mi ní ṣe gbogbo ìfẹ́ àwọn àjí mi ọkà dá wọn lóhùn kọ́ bá ọ̀rọ̀ tí wọ́n lẹ́nu tinú mi ní ṣe ó dèèyàn yẹ̀yẹ́ láyé.
والخيانة.
Inú dẹ́tọ̀ mú lọ lé wọlé fi yé àná. Má jàmbá yẹn. Ọmọ ìyá mi má jàmbá ọmọ nìkejì rẹ̀. Níta fún un ní á fún wọn náà bí bá bẹnu àkọọ́lẹ̀. Bọ́ ọ bá sì pè wá dáadáa tí ò sínú àkọọ́lẹ̀ á pè kó ṣẹlẹ̀ fún wọn náà. Nígbà ọba ti pè wá lójú àmì.
ورين القلوب.
Kọ́kàn ó dí pẹ̀tà sí ìyàn. Lọ́ọ́ há kó nu ọkàn rẹ̀. Ọ̀sẹ̀ ni a máa láìkè ń fẹ́ kó tó bàjẹ́ fún un. Èèyàn bíi tiẹ̀ mọ́jọ́ kan rí ọmọ pẹ̀tà sí ìyàn.
وسوء الظن.
Àfa kan náà kọrin.
كرمك الله.
Ọ̀rẹ́ iná kólóbi máa kún tó ilá máa ṣá àrọ́bí min al-mahdi hatta zaman al-mashi.
حذرت الحسود
من أهل الرسوم.
من أهل الرسوم.
وأهل الإيجاب.
وأهل الإيجاب.
القلوب.
ورين القلوب.
ما كنت
ما كنت إلا ما شاء ربي.
Ọlọ́jọ́ dá fáwọn afẹ́ ọba wa kẹ́ wọn.
من المهد حتى زمن المشيب.
Olè àhàzúdà àbáni ha. Ọlọ́run mọ̀ sọ̀rọ̀ sọ́mi sọ́mi Ọlọ́run. Lọ́dọ̀ ń ké tẹ̀yàn.
من أهل
Kò sí ń tẹ̀lé wí. Kò sí ń tẹ̀lé wí. Àlọ́ ọ̀ràn kan náà. Min ahli rusumi.
من أهل الرسوم.
Ẹ̀rí nǹkan.
وآل الإعجاب.
Wàhálì ìjábì kọfà.
وآل الإجاب.
Àtàwọn tí màá ṣe ìmọ̀ wọlé tọ́lọ́kọ́ bá ṣe fún yàn. Àhà, ìdí ò ná. Ajá Musa ọ̀hún ìdí ò ná. Àwọn kan bẹ tí màá ṣe ìmọ̀ wọlé tọ́lọ́kọ́ bá ṣe fún yàn wá. Àwa náà kéwù. Ó tẹ̀ tóbi sọ́nà tí ọmọ lọ tí ọmọ bọ̀. Òun lọ́wọ́ akọ́ gbogbo wa kéwù ni. Ẹ̀yin náà lọ́ta ẹ̀mọ̀ wọn ni kà á yẹ wọ́n.
وآل الإجاب ورين القلوب.
Wàrẹ́ ní kùlùbì máa kúntù ìlà máa ṣe rọ́bì.
ما كنت إلا ما شاء ربي.
Ẹni ọba ní òun lè pa èkùrọ́ lójúgun kọ́nà tí ọmọ tó bí ẹ má ṣe kà.
ما كنت إلا ما شاء ربي.
Àfáà ní wàrẹ́ ní kùlùbì. Àtàwọn tó kàn wọ́n máa dí pẹ̀tà sí yàn. Tẹ̀sùbá rẹ̀ lẹ́sìn nífà. Wàláì kẹta nífà. Yóò sì jókòó láàrin. Ìgbà tó ẹsẹ̀ mú òkúrú náà. Ẹlòmíì ò tó wá ní ọlọmọta gbàdúrà wà fún ìtàwọn àfáàfá. Àfáà ló ní káwọn àfáàfá. Ìdí sì ń bá ọ̀dá. Ìdí ń bà gbóná. Má fọlọ́ ọlọ́lá tọrọ. Má fi kò oníkò tọrọ. Owó olówó má fi tọrọ. Bọ́lọ́mà tó ti rí. Kí lọ́mọ tó ń bẹ́ sálẹ̀ owó ni. Àwọn àfáà làbí tọrọ. Àwọn àfáà dáa sí fi tọrọ fún alójú láyé lónìí. Owó rí bá gíráàgì àfáà dáadáa kó tó fi tọrọ. Ẹ bá ṣàdúrà fún ẹgbẹ́ ọlọ́bàbà wa sàǹtàkì ọlọ́mọsàjà àlùbákà yẹn wọn. Yìí ní àmì mo rí wọn tán. Bọ́mọ Ádámù ó sì dèèyàn lọ́la iṣẹ́ tó gbé dání. Àmọ́ bá di pé tọ̀ ọmọ ṣe kíá ṣe kíá àwọn ọ̀pọ̀lọ́ ẹrin ọ̀nà express ẹ̀gbọ̀nlọ́ àwọn ọ̀pọ̀lọ́ tí mọ́tò ti tẹ̀rẹ́ ẹ̀ha wọn wá. Yóò pa àwọn ọmọ ọlọ́mọ. Àwọn ọmọ wa ń lọ èyí táwọn sí ìwé àhà náà. Àjàgbé wa sọ lálẹ́ ń pààn pààn. Wọ́n wá lẹ́yìn ọmọ eléré ibú yẹ kó wọn ní àwọn ṣé wọ́n yá àhà wá ìfẹ́ yá àhà náà ni. Aburú ni wọ́n èsè. Ẹni tó lóun fẹ́ sàrọ́ mi, wọ́n fẹ́ ṣàdúrà mi, ó ní ẹ bá sàrọ́ mi. Bàbá Hamza, ṣe ẹ rí ní kankan mọ́lẹ̀ tọ́lọ̀ fi kó àjọ fún yín báyìí. Ibà Ọlọ́run ẹni ibà àwọn Ọlọ́run mi, àánú lẹ rí gbà. Ọ̀rẹ́ mi kan bẹ ó ti kú, ọlọ́mọsà kẹ́, kọ̀ gbádùn dáadáa.
آمين.
Ẹ lẹ́kọ̀ọ́, wọ́n bá ti wá rí ní fàrándà lé bàbá mi tí mo jókòó tá a níwà sí yóò wá yà wá. Ájì Buhari, ṣàánú mi náà, àánú ni wọ́n gan rí gbà. Ní bàbá ní máa lọ ọmọ ẹ̀sẹ̀ tó láàárọ̀ iná ni. Àwọn àyàbẹ̀ lò ní bàbá tó rọ̀ lẹ́kọ̀ọ́ wa. Ṣàánú mi, tó bá ṣàánú ò lè ráàánú gbà. Èyí méjìlá ní fún lówó, láàbù lówó. Ọlọ́mọ́sà bá ń ké.
آمين.
Ó mú kí ní kí máa mọ̀ rẹ̀ tán, ó sùn báyìí ní òjì mọ́. Ọlọ́mọ́sà yá bí ẹ̀.
آمين.
Kì í ní kú yín kò ní ṣe kan. Ṣàánú mi náà. Bàbá wa ní máa lọ dákun àti ìtẹ̀. Àá má lè mi náà ń ṣe bá àánú ni wọ́n kan rí gbà. Má lọ́dà ń bá rí gbàdá wá yọ lápò mi. Tó o bá ṣàánú mi ò lè ráàánú gbà náà. Àbẹ́yìn dárí fún lówó. Wàrí ìdìní kùlúùbì, àwọn tó kàn wọ́n máa dí gbẹ̀tà sí yàn, má ṣe bẹ́ẹ̀ má. Jẹ́nu yọ máa dùn sí gbogbo tọ́lọ̀ bá ṣe fọmọ nìkí. Ànábì sáré wa, ànábì jẹ́ torí ẹ̀ lóko.
الله عليه وسلم.
Àárẹ̀ wa ló fi gbogbo ayé ẹ̀ sá. Àárẹ̀ wa ló fi sá. Lánàbùwà Muhammad.
صلى الله عليه وسلم.
Wàrí ìdìní kùlúùbì.
ورين القلوب.
Máa kóòtù ìlà máa ṣe àròbì. Ẹ̀yẹ yẹn kọrin, àbá ní kí ló dé? Tẹ́ ń lé mi kí, kí ló dé? Tẹ́ ń bàtàrà yín jẹ́, kí ló dé? Tẹ́ ń dàtàrà yín rú, kí ló dé? Tẹ́ ń kórè fún ara yín, kí ló dé? Tẹ́ ń lálà sí àwọn tó ti lọ, ó lè tayọ tọ́lọ̀ ń bá lọ́ọ̀jẹ̀. Máa kóòtù ìlà máa ṣe àròbì. Minal mahdi hatta zamanal mashib.
ما كنت إلا ما شاء ربي.
Jẹ́ nǹkan kan.
إلا ما شاء ربي.
Ọlọ́run bá ní wá jẹ́ láyé nìyí jẹ́ ọ̀sẹ̀ ọ̀ràn.
إلا ما شاء ربي.
Ọlọ́run ni wá lò láyé ní lò lọ́wọ́ ní àwúre ọ̀ràn.
إلا ما شاء ربي من المهد حتى زمن المشيب.
Bàbá Mọ́gàjì la jókòó sí. Wọ́n ti ń bọ̀ ń bàrà àdí àbúkú bí wọn ọlọ́run bá kẹ́ gbogbo wọn. Ọlọ́run ti lọ ó dé èèyàn láyé. Wọ́n máa dọ́rọ̀ lóde yìí, ẹ máa yanjú ọ̀rọ̀ yóò sì máa yanjú. Nítorí ní wọ́n lò láyé wọn lò. Ọlọ́run.
Allah.
Ìjẹ́kó wáyé.